O.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìní ni o? Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìní ni o? Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
A kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí. Ká kí pé ẹ kú weekend gẹ́gẹ́ bí ìṣe wa. Ká kí káàbọ̀ sórí ètò lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bá a ṣe máa ń kí tẹ́lẹ̀. Ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan ìròyìn kan, ojúmọ́ kan ètò kan. Weekend láwa yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dé ń rò pé ṣáàdẹ̀ máa wá sórí ètò lẹ́nìí ṣá, ṣáàdẹ̀ máa mẹ́tò wá lẹ́nìí ṣá. Ṣùgbọ́n a máa mẹ́tò wá nítorí pé ẹni tó bá ń pè tí ò dẹ̀ tètè gbọ́, ẹ máa máa tún pè ní àpètúnpè títí tó fi máa gbọ́ pẹ̀ ń pe òun ni o. Oríṣiríṣi ọ̀rọ̀ la mú wá fún yín. Ó pín sí ìpele tó pọ̀, ó pín káàkiri káàkiri káàkiri. Ìkan nínú ẹ̀ òun ni ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú Sam Larry, àdúrà àbúrò Mohbad, àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tó tún padà jáde. Fífi síta tí Very Dark Man fi àwọn àṣírí WhatsApp group tí wọ́n create síta, oríṣiríṣi àwọn àṣírí ọ̀rọ̀ là ń padà ń gbọ́, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń padà jáde. Ìdí abájọ nìyẹn tí mo ṣe sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí ètò sìn tó jẹ́ pé a jọ bẹ̀rẹ̀ ètò lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ dẹ̀ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ọ̀rọ̀ bá jáde tá a dẹ̀ try láti fi hàn yín nǹkan tó máa jẹ́ ká mọ ibi tí a máa gbé ọ̀rọ̀ sí. Ṣé ẹ mọ̀ pé láti inú studio ń bí báyìí, àwa ò lè dá decide lórí ọ̀rọ̀ àfi ká gbé wá fún ẹ̀yin ará lé. Ń ta bá rí òun la máa sọ fẹ́yìn ará lé. Ẹ̀yin ará lé lè máa wá dá sí i pé ibi báyìí ní ká gbé sí, ibi báyìí ní ká gbé ká, báyìí ní ká ṣe ṣe. Bá a ti ń ṣe nínú family QH Radio nìyẹn. Ṣùgbọ́n ṣe ẹ̀gbọ́n platform míì, atọ́kùn náà là á sọ̀rọ̀, á dẹ̀ decide fúnra ra ẹ̀. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní ẹnìkan ò kì í jẹ́ àwàdé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ jọ̀mọ́. Àdúrà ń sọ àwọn ọ̀rọ̀ tuntun kan jáde tó jẹ́ pé wọ́n tó ṣe ń release yẹn ni. Káwá mọ̀rọ̀ ẹ̀ ká dà pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ti ọ̀dọ̀ ti Very Dark Man, káwá kó gbogbo ẹ̀ papọ̀. Ó dàbí pé bí mo ṣe ń wo ọ̀rọ̀ justice for Mohbad yẹn, pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ó dàbí pé ọ̀rọ̀ yẹn máa lójútùú o. Bọ́rọ̀ yẹn á ṣe máa lọ títí nìyẹn tí wọ́n á fi wà force láti sọ ohun tó ṣẹlẹ̀ gan. Bí géèmù yẹn ṣe ń lọ, ó dàbí pé bó ṣe máa jẹ́ nìyẹn. Tó ẹ̀yin aráalé, àfi kẹ́ ẹ farabalẹ̀ kẹ́.
Kẹ́ ẹ gbọ́ nǹkan tá a gbé wá látàrí àwọn ọ̀rọ̀ tí Àdúrà tó ń sọ àtàwọn ẹ̀sùn kan tó fi kan Sam Larry. Ọ̀rọ̀ wa ni pé pẹ̀lú ẹ̀sùn tí Àdúrà fi ń kan Sam Larry báyìí, níbo lẹ rò pé ó máa padà já sí, tàbí irú àwọn ìgbésẹ̀ wo lẹ rò pé Sam Larry lè lọ́ọ́ máa gbé lápá ọ̀dọ̀ títí ẹ̀? À ń bọ̀ ń bẹ̀ yẹn. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fúnra rẹ̀, tàbí kí n sọ pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ kan jáde tó jẹ́ pé lágbo òṣèlú òun ni a máa mẹ́nu bà yẹn náà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ òun ni pé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní eléyìí tó jẹ́ pé àwọn jàǹdùkú agbébọn wọ́n ní wọ́n pa tọkọtaya àti àwọn èèyàn 15 míì, ìṣekúpànìyàn lórí ọ̀rọ̀ insecurity. A máa yà síbẹ̀ yẹn náà kó wá tó di pé bóyá a máa lọ àbá máa tiẹ̀ lọ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ti wọlé sórí ìlà. Ẹ já sáré mú polówó wa ká fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA. Nígbà bá padà dé, á láǹfààní láti tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bí yóò ṣe jẹ́ ẹlẹ́gbọ́n yẹn o, iléeṣẹ́ OEA ọ̀gá ni wọ́n. Ẹ ti gbọ́ gbogbo àwọn telephone numbers tí wọ́n ti mention nù ìpolówó yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fún yín gẹ́gẹ́ bá a ṣe máa ń fún yín tẹ́lẹ̀ pé ọ̀gá àgbà tó iléeṣẹ́ OEA ni wọ́n ní ká sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tó bá ní àwọn challenges kan nínú body system yín, ní gbogbo ìgbà náà dẹ̀ máa ń sọ pé ká tẹnu mọ́ pé tá a bá rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń ní high blood pressure, àwọn tó jẹ́ pé BP wọ́n máa ń rise, ẹ tètè pè wọ́n léṣe OEA. Wọ́n láwọn product tí wọ́n máa fún yín tó pé tẹ́ bá ti lò ó máa regulate BP yín. Ẹ̀yin tó bá jẹ́ pé inú egungun ó máa ń ro yín àbí ojú ló máa ń yọ yín lẹ́nu tàbí nǹkan míì tó já ìsàn nínú ara yín, ẹ̀yin náà má gbàgbé láti pè wọ́n. Gbogbo àwọn tó ti pè wọ́n tó ti ra product wọn ni wọ́n ń jíṣẹ́ fún mi pé confam ni. Ẹ jágbọ́ fóònù nọ́mbà tó jẹ́ pé ẹ lè fi pe aláṣẹ àtolùdarí gangan tí pé tó nílé iṣẹ́ gangan tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀.
+34 603840850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850, +34 603840850. Nọ́mbà tó já sí ọ̀dọ̀ ètò níléeṣẹ́ nìyẹn. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já lọ kí gbogbo àwọn aráalé, àwọn èèyàn ṣàǹkọ̀ṣàǹkọ̀, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà, àwọn tiwa gidi gangan, àwọn tiwa gangan gidi, àwọn tó jẹ́ pé tí a bá tí ì rí wọn lórí ètò, ètò tí complete nìyẹn. A kí gbogbo ẹ̀yin fans wa káàbọ̀ all over the world, pé káàbọ̀ sílé agodo QH Radio. Ẹnjìní Abdul láti Àbújá, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹnjìníà Abdul láti Àbújá, a kí yín pé káàbọ̀ sórí ètò. Mọ́rẹ̀mí Àjàṣòro, Mọ̀mọ́ Èkìtì, a kí yín dáadáa pé kú weekend, ẹ káàbọ̀ sórí ètò. A kí Mr Ayékòótọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mr Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, àwọn tìlú Ìtàló, àǹtí Napoli like Lagos. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, a kí yín pé káàbọ̀. Mr Rafiu Ismaila láti China, a kí yín pé káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio, ẹ káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France, a kí yín pé ẹ káàbọ̀. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ọmọwá láti United Kingdom, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ọmọwá láti UK. Alhaja Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. A kí Mrs Antonia, ìyálòde QH Radio, ìyálòde wa láti UK. Àwa kí Senior Prophetess Mama J pé ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò máa ó. Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò mà. Adẹ̀kí àǹtí Yétúndé káàbọ̀ láti Badagry, àwọn náà ti wọlé. Alájà Fatima Raji láti Atlanta, Georgia, àwọn náà ti dé, wọ́n ti wọlé sórí ìlà. Akí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Nàìjíríà, great grandma láti UK, ẹ káàbọ̀ sórí ètò mà. Mrs Taiwo, ìyálọ́jà QH Radio láti Republic of Ireland. Akí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà. Mrs Abraham Ìlọ, àwọn náà ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí, sáànù wa ní QH Radio. Adẹ̀kí ìyáàfin Monique Akínpẹ̀lú, ìyáàfin Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú láti Amẹ́ríkà. Mrs Ọmọtọ́lá Ọlánrewájú láti Amẹ́ríkà. Mrs Margaret Agboola, grandma wa láti UK. Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sórí ètò máa o. Adẹ̀kí Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ káàbọ̀ láti Amẹ́ríkà náà. Àwa kí Mr Adéyẹmí Babson láti Kòròdú, ìpè ẹ káàbọ̀ sórí ètò. Jagun Akíjagun, ìyẹn Mr Seun látàgègè, torí pé Agége lọ̀gá wà, akẹ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò. Lẹ́yìn ìgbà náà, ká lọ kí grandma àfin. Akí grandma àfin wípé wọ́n káàbọ̀ sí orí ètò. Grandma àfin ní ká bá wọn kí ìyá rere, ìyẹn lọ́lí màmá wọ́n lẹ́ni time tá a bá ti wọlé, ká má gbàgbé ìyá rere o. Àwa kí matron wa gangan gangan gangan. Akí ìyá ẹgbẹ́ QH Radio, akí pretty lọ́lí mama, akí ginger lọ́lí mama, akí big lọ́lí mama, akí màmá olóyè rẹpẹtẹ, matron wa ní QH Radio, lọ́lí mama, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò mà. Ẹ jẹ́ ká gbéra ká tẹ̀ wájú lórí ètò gẹ́gẹ́ bí a ṣe sọ. Mo sọ fún yín pé èmi kàn máa ṣàlàyé tá a gbé wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ bá wa dá sí i, Tí n bá ti parí nǹkan tí mo gbé wá, tí mo ṣàlàyé ẹ̀ tán, ẹ̀yin máa mú láti bẹ̀. A máa ṣí ojú òpó sílẹ̀ straight away. Ẹ lè láǹfààní àti bá wa dá sí kókó nǹkan tá a gbé wá. Ká tó lọ sórí ọ̀rọ̀ àdúrà pẹ̀lú Sam Larry, ẹ já lọ sórí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fúnra rẹ̀. Tinubu kò dẹ́yẹ sí ẹkùn àríwá, ìyẹn ní North. Onírúurú àkànṣe iṣẹ́ ló ń ṣe níbẹ̀. Iléeṣẹ́ ààrẹ, wọ́n ní wọ́n dá padà fún Kwankwaso, ipò ọ̀rọ̀ tó sọ yẹn ò dáa. Ìròyìn kan rèé tí wọ́n sọ pé jáde níbi tí wọ́n sọ pé iléeṣẹ́ ààrẹ ti fèsì sí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Kano tẹ́lẹ̀, Rabiu Musa Kwankwaso, sọ pé ààrẹ Tinubu kò dá sí ọ̀rọ̀ ẹkùn àríwá nínú ìṣèjọba rẹ̀. Kwankwaso ó sọ pé apá gúúsù nìkan ni Tinubu ń ṣe onírúurú iṣẹ́ ìdàgbàsókè rẹ̀ sí, nígbà tó gbé ọ̀rọ̀ ẹkùn àríwá olùpàtìsẹ́gbẹ̀ kan. Kwankwaso fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ tó wáyé ní ìlú Kano lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 24 oṣù keje ọdún yìí tó wáyé ní Kano. Kwankwaso fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nígbà tí ó sọ̀rọ̀ náà. Kwankwaso ní ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà lápá àríwá, ó ní ló ti bàjẹ́, ìyẹn lọ́nà ọ̀dọ̀ àwọn ní North. Ó ló ti bàjẹ́ tán. Ó ló wá jẹ́ pé lásìkò tí ìjọba Tinubu tí ó nawọ́ rọ́gùnrọ̀gùn rọ̀gùnrọ̀gùn tó dẹ̀ wá ń taari ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣi àwọn àkànṣe iṣẹ́ lẹ́kùn gúúsù Nàìjíríà, wọ́n lásìkò gbà yìí ló wá ṣẹlẹ̀ sí. Àmọ́ o, ẹni tó jẹ́ olùdámọ̀ràn ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn, Sunday Dare, òun ni wọ́n ní ó ti sọ lójú òpó X rẹ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ òun ni gbogbo nǹkan tí Kwankwaso ń sọ yẹn. Dáre ní lára àwọn ẹ̀rí tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé Tinubu kò dẹyẹ sí apá àríwá, ó lóun ní iṣẹ́ lórí ọ̀nà márosẹ̀ express láti Àbújá eléyìí tó lọ sí Kaduna tó fi dé Kano tó ń lọ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ lórí ọ̀nà márosẹ̀ Sokoto sí Badagry àti iṣẹ́ lórí ọ̀pá tó ń gbé gáàsì láti Àjàòkúta lọ sí Kaduna tó fi dé Kano. Ó ló tún jẹ́ ìmíì lára àwọn àkànṣe iṣẹ́ míì tíjọba Tinubu ń ṣe ní apá àríwá. Ọ̀gbẹ́ni Dáre ó ní ìjọba ń ṣe oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè káàkiri ẹkùn àríwá Nàìjíríà. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè ló ń lọ lọ́wọ́ ní ẹkùn àríwá báyìí, iléeṣẹ́ ààrẹ fèsì. Ọ̀gbẹ́ni Dáre wọ́n ló tún fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pé ìjọba àpapọ̀ ó tún ti ná owó tí ó lé ní owó gọbọi lórí ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ mẹ́sàn-án ní apá àríwá tá à ń sọ yìí. Bákan náà ni olùdámọ̀ràn ààrẹ tó sọ nípa àwọn iṣẹ́ tíjọba àpapọ̀ tí wọ́n ń ṣe ní ẹ̀ka ètò ìlera. Dáre ní díẹ̀ lára àwọn iṣẹ́ náà òun ní ìmúgbòòrò ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ti Ahmadu Bello University tó wà ní Zaria àtẹlẹ́ tó wà ní fásitì ti Unijos pẹ̀lú ilé ìwòsàn FMC tó wà ní Nguru. Olùdámọ̀ràn ààrẹ tún ní kò dín ní 1,000 ilé ìwòsàn alábọ́dé tíjọba àpapọ̀ ti tají ní ẹkùn àríwá tá à ń sọ ìyẹn ní North. Ọ̀gbẹ́ni Dáre tó sọ nípa iṣẹ́ tí ìjọba ń ṣe lórí òpópónà Kaduna sí Jos, Kano sí Maiduguri àtàwọn àtúnṣe àwọn ọ̀nà míì nípínlẹ̀ Adamawa àti Borno. Olùdámọ̀ràn ààrẹ ó ní ọ̀nà rélùwé láti Kaduna sí Kano tó fi dé Maradi náà kò gbẹ́yìn. Tó ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí iléeṣẹ́ ààrẹ sọ. Wọ́n wá ń béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ pé apá ọ̀nà Kano ni wọ́n ń gbé pé ṣé lóòótọ́ òun ni Tinubu ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́ lóòótọ́ dé apá ọ̀dọ̀ wọn. Ìròyìn míì rèé tó sọ pé àwọn jàǹdùkú agbébọn wọ́n ní wọ́n pa ọkọ àtìyàwó pẹ̀lú àwọn èèyàn 15 míì. Wọ́n ní ṣùgbọ́n ṣá, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí. Ìròyìn náà sọ sí ọwọ́ ìsàlẹ̀, ó ní àwọn jàǹdùkú agbébọn wọ́n ṣọṣẹ́ ní abúlé mẹ́ta ní ìjọba ìbílẹ̀ Ìdíàtò nípínlẹ̀ Imo lẹ́yìn tí wọ́n yìnbọn pa èèyàn 17. Ogbu Chidozie tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ṣàlàyé pé èèyàn mẹ́sàn-án tó fi mọ́ ẹ̀gbọ́n òun àti ọkọ rẹ̀ òun ni wọ́n yìnbọn pa ní agbègbè tí à ń sọ yìí, ìyẹn ní abúlé wọn. Chidozie tó sọ pé òun kò sí ní abúlé nígbà tí ìṣẹ̀lẹ̀ náà Tó ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Thursday, ó ṣàlàyé pé òkú ẹ̀gbọ́n òun àti ọkọ rẹ̀ ni lòun bá nílẹ̀ nígbà tí òun padà dé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, wọ́n ní wọ́n ti sọ pé àwọn abúlé mẹ́ta tí àwọn afurasí ọmọ ẹgbẹ́ IPOB àti ESN tí wọ́n ti ṣọṣẹ́ náà, wọ́n ní wọ́n ti ní Ndi Ejezie àti Ndi Akwata. Chidozie ní ọ̀kadà làwọn agbébọn náà, ìyẹn àwọn agbébọn mẹ́ta ọ̀hún, ọlọ́kadà ni wọ́n gùn wọ àwọn abúlé náà ní alẹ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn aráàlú. Ariwo tí wọ́n wá ń pa ni pé kíjọba kó gba àwọn lórí ọ̀rọ̀ náà. Ẹ wá já gba orí ọ̀rọ̀ yẹn kó tó nípa máa lọ sí ojú òpó sílẹ̀. Ẹ já gba orí ọ̀rọ̀ yẹn lọ sí apá ọ̀dọ̀ ọ̀rọ̀ tí àdúrà ń sọ. Wọ́n ní àtòkèrè báyìí ni olójú jíjìn ti máa mú ẹkún sun. Ọ̀rọ̀ àdúrà àtàwọn ọ̀rọ̀ tó ń sọ báyìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ń dojú ẹ̀kọ́ Sam Larry, ipe Sam Larry ń gbé ìbọn káàkiri, tá a dẹ̀ mọ̀ wípé àti máa gbébọn káàkiri fẹ́ni tí ò ń ṣe ọlọ́pàá tàbí sójà ní orílẹ̀-èdè Nàìjíríà, ó fẹ́ jẹ́ nǹkan tí ò bá òfin mu. Ṣùgbọ́n àdúrà tó jẹ́ àbúrò fún Mohbad, ó ń sọ pé Sam Larry ó máa ń gbé ìbọn rìn. Ó sì sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe Mohbad, ọ̀dọ̀ Sam Larry ni òun rí pé ó ti wá. Látàrí gbogbo nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀ àti ọ̀rọ̀ tí àdúrà padà sọ yìí, ìyàtọ̀ wo la lè sọ pé bóyá ó wà ń bẹ̀ inú ilé pẹ̀lú iṣẹ́ ìwádìí tí àwọn èèyàn ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ tó fi mọ́ Very Dark Man pẹ̀lú àwọn àṣírí tó ń gbé jáde àti àwọn ọ̀rọ̀ tí àdúrà ń padà ń sọ báyìí pé Sam Larry sì wà nínú ẹ̀ńtọ́ ẹ̀kan mú dáadáa lórí ikú tó pa Mohbad? Kí ni nǹkan tẹ́ rò pé a lè sọ ń pa ẹ̀, àtàwọn tá a ti sọ tẹ́lẹ̀ àtàwọn ẹ̀sùn tí àdúrà fi ń kan Sam Larry? Kókó àwọn ọ̀rọ̀ yẹn afẹ́ kájọ fòye gbé, kájọ fòye digest. Ṣé ẹ mọ̀ pé weekend láwà, a kàn rò pé ó yẹ ká yọjú síra wa. A ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá, ẹ jẹ́ àjọ fòye gbé. Àdúrà ń tẹnu mọ́ wípé Sam Larry ń gbé ìbọn rìn káàkiri. Ó ló dẹ̀ dáhùn lójú pé lọ́jọ́ tí Sam Larry sọ pé òun ò fọwọ́ kan Mohbad yẹn, ó ní wọ́n fọwọ́ kan tí wọ́n dẹ̀ lu gidi gan ni. Bẹ́ẹ̀ náà ni Sam Larry náà dẹ̀ wá ń pariwo pé ẹni tó bá ní evidence ibi tóun ti ń lù lọ́wọ́ kan gbé jáde. Àdúrà ń tẹnu mọ́ pé wọ́n lù ní ìlú Bàrà. Bẹ́ẹ̀ làwọn Sam Larry sọ pé kò sí nǹkan tó jọ. Ẹ̀sùn tí àdúrà fi ń kan Sam Larry wípé wọ́n sì gbọ́dọ̀ mú Sam Larry dáadáa lórí ikú tó pa ẹ̀gbọ́n òun, àti ọ̀rọ̀ pẹ̀lú àwọn evidence tí Very Dark Man gbé jáde nípa àwọn tó wà nínú ilé pẹ̀lú WhatsApp group tí wọ́n dálẹ̀, òun la ní kí a fi òye gbé, kádẹ́jọ́ fòye digest. Ṣé ẹ̀ mọ̀ kí bá a bá ṣe ń tún ọ̀rọ̀ tó, bẹ́ẹ̀ làwọn ń dàrú, bá a ṣe ń tún tò, bẹ́ẹ̀ làwọn ń dàrú, bí wọ́n ṣe ń dàrú làwọn ń tún tò. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, a tún máa máa tẹ̀síwájú náà ni. Hello sir. Hello sir. Hello. Ó rà pọ̀ wọn ti tẹ̀. Bá a ṣe ń tò làwọn ń dàrú. A fẹ́ ká ṣe pa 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 gbogbo àwọn tá a bá fẹ́ dá sí i, ká ṣe pa pa pa. Hello.
Aláàjì, ẹ kúrò lẹ.
Ẹ máa kúrò lẹ́sà.
Ẹ ǹlẹ́ o, ẹnjìnà Abdul ló sọ̀rọ̀ wọn bá wò.
Ẹnjìní Abdul látàbújá, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ̀wọ̀n nìyẹn, mo kí gbogbo àwọn màmá wa àtàwọn bàbá wa.
Yes sir.
Ẹ kí wọn pé a kú weekend.
Àwọn nìyẹn.
Tí mo lè kí ayé bọ̀bọ̀ ti DJ of League, DJ of Ghana àti ti DJ Babjé in absentia.
DJ Babjé
Ọ̀rọ̀ tẹ gbé wá jẹ́ kí n lọ sórí ẹ̀ pápápá tó dá àwọn èèyàn á sọ̀rọ̀, àwọn èèyàn tó kù á sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yìí simple now, ọ̀rọ̀ yìí simple. Àdúrà àwọn jákujàku yẹn tó ń sọ pé tó lóun yẹ ó fi yẹ kóun náà lẹ́nu ọ̀rọ̀ ṣá, ní gbogbo yẹn bá ń sọ̀rọ̀ sí yẹ kóun náà máa sọ̀rọ̀. Ọmọ tó yẹ kó tó yẹ kí tó yẹ kó tó yẹ kéèyàn máa fi tọrọ lábúrò àbí family member lọmọ náà, kò yẹ kó máa sọ̀rọ̀ rárá.
In fact, mo wish pé kò mọ̀ pé VDM kò mọ extent evidence tí VDM ní, bóyá kò bá wọn àti kọ́ máa àwọn rubbish tó dẹ̀ lọ ń kọ sórí social media yẹn, kò bá máa kọ. Mo dẹ̀ believe pé kò ń ṣòun ló ń kọ, àwọn kan náà wà ń bẹ, because àdúrà tèmi mọ̀ kò lè kọ irú nǹkan tó tán kọ yẹn, kò ń ṣòun ló kọ.
Ok, pé bóyá àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ló ń bá kọ́.
Àwọn tó wà lẹ́yìn rẹ̀ ni àwọn tó ń kọ script fún wọn ni àwọn náà kọ. Kò ń ṣòun ló kọ ogun náà sí ogun lé, kò ń ṣòun. Tẹ́ bá kà á dáadáa wọn pé àdúrà tó ń sọ̀rọ̀ kò lè kọ irú òyìnbó yẹn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ìgbà tí mo tiẹ̀ máa fi kà mí kà ju two lines lọ, mo mọ̀ pé kò ń ṣòun ló kọ.
So, ẹ̀yin tí pé bẹ́ẹ̀ ṣe ka two lines yẹn tí pé ọ̀rọ̀ àdúrà kọ́ lélẹ̀, jẹ́ kí n ṣe nǹkan mi.
Eléyìí kọ́ àládùn àdúrà kọ. Mo kàrà kà á tán, but mo mọ̀ pé kò ń ṣòun ló ń kọ gbogbo àwọn kìnìún. Kò ń ṣòun ló ń kọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Sam Larry, Sam Larry ò lè sọ pé òun ò bully ọmọ yẹn, even Naira Marley. Wọ́n bully ẹ̀, you understand?
Nípa ti búlì.
Ní bully yẹn, wọ́n jẹ̀bi ẹ̀. Ó kàn yẹ pé ìlú yìí, ìlú tá a bára wa, ó kàn jẹ́ pé ìlú ọ̀hún kò nǹkan, a lot of things ò ṣiṣẹ́ náà ni. Ó yẹ kán ti, ó yẹ gbà tó ti tọ́mọ yẹn ti kọ petition, òun ló yẹ kí ọlọ́pàá ti gbé gbèsè, ṣe you understand? But gbogbo ẹ̀ náà, èmi fi pé wọ́n fi àjùlọ, wọ́n fi ọwọ́ ọlá fi gbọ́mọ yẹn lójú ni nígbà yẹn, because Sam Larry, ó dà pé ó mọ̀yàn wọ́n lórí ilé ìtìmọ̀ ọba Ẹlẹ́gùṣì, wọ́n fọwọ́ ọlá wọn fi gbá lójú, wọ́n bò ó mọ́lẹ̀. Torí tẹ́ bá ka petition yẹn dáadáa, ọmọ yẹn mention ẹ̀ síbẹ̀ níbi tó ń sọ pé every time tó bá ti wá attack òun, tó bá ti sọ̀rọ̀, tó bá ti máa sọ̀rọ̀, wọ́n á ní pé ọba Ẹlẹ́gùṣì ó rún àwọn. Ṣe you understand? Wọn kò lè máa sọ bẹ́ẹ̀. Ó máa ní nǹkan kan tí ó tó wọ́n jọ dàpọ̀ tó fi di pé wọ́n máa máa lé e kiri. Èmi ò fẹ́ bìdì pé nítorí impact, as a matter of fact gan, Alhaji, màá sọ nǹkan fún yín. Mi ò rò bí nítorí pé ó kúrò ní Marlian Records yẹn gangan ni wọ́n fi ń bully ẹ̀ kiri.
Wọ́n fi ń lé kiri. Ẹ rò pé bóyá torí bó kúrò ní Malian ló fà á.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ connect mọ́rọ̀ ọmọ yẹn, ó fẹ́ connect mọ́rọ̀ ọmọ yẹn, because ọ̀rọ̀ tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò fẹ́ bá wọn dá sọ̀rọ̀ DNA kankan, because family problem wọn ni. Èmi believe pé family problem kọ́ lọ́ máa ràn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Wùnmí wá sọ lẹ́nu ọjọ́ sí i tó jábọ́, because èmi ò pé ó jábọ́ ni, kò mọ̀ọ́mọ̀, ó ti sọ tán kó tó di pé ah, mo ti jábọ́. Tó sọ pé àwọn ọ̀nà àwọn daddy Liam ló pa ọkọ òun. It means pé ẹni tó ń refer sí èèyàn tó jù lọ gidigidi ni. Ṣe ti understand? Èèyàn tó jù lọ dáadáa ni, dáadáa tí kò wọn ń ṣe set rárá. Ṣe ti get? So ó wá ti wá fi ń ó ti ń fojú hàn díẹ̀díẹ̀ bí pé lóòótọ́ lóòótọ́ ó fẹ́ jọ gàtẹ́ kò jọ gàtẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ọba Ẹlẹ́gùṣì tí wọ́n ń sọ ó fẹ́ jọ mọ́ra wọn, because àwọn tó fọ ló tó sọ yẹn kò ń ṣe èèyàn púpọ̀ ló ń sọ, èèyàn kan ṣoṣo ni. Èèyàn tó dẹ̀ fún respect ni òun ló ń báwí. So Sam Larry lè bully ẹ̀ àbí kó má bully ẹ̀, but wọn ò ní evidence. Nítorí ẹ̀ ní Very Dark Man fi sọ pé àwọn woman tí wọ́n ti, àwọn ìyá tí wọ́n ti wheelbarrow lọ́jọ́ yẹn nínú fídíò tí wọ́n post yẹn níbi tí wọ́n ti lọ shoot fídíò ní Elegushi Beach, kí wọ́n jáde síta kó wọ́n testify. Ṣùgbọ́n ìlú tá a bára wa sí, àwọn woman yẹn náà máa fẹ́ jáde, wọ́n á forí wọn pamọ́, ẹ̀rù á máa bà wọ́n. Wọn ò ní fẹ́ jáde. Àwọn ìyá oníyà family wọn gan máa sọ fún wọn pé ẹ gbúdọ̀ jáde o, ọ̀rọ̀ yìí high profile case ni o. Wọ́n tẹ̀lé lè lọ dúnkòkò mọ́ wọn gan lẹ́yìn gan pé ẹ bá jáde, ẹ fẹ́ fẹ̀mí ara yín ṣòfò. Ó possible. So ó ṣe ní láàánú pé kò sí evidence pàtó. Èmi dẹ̀ wọ́n pé evidence máa wà bọ́n ṣe bully ọmọ yẹn, but ẹni tó máa wá gbé jáde, mo mọ̀ fún wà lọ́wọ́ èèyàn kan àbí méjì, ẹni tó máa gbé jáde ló ṣẹ́kù báyìí nísìn.
Òun ló ṣẹ́kù.
Torí ẹ̀ ló ń torí ẹ̀ ni Sam Larry ṣe lè máa lẹ́nu tó máa tó ń sọ pé tí wọ́n máa lóun bully ẹ̀, kán gbé evidence jáde. Gbogbo ṣẹ́jú ẹ̀, ìlú tá a ti bára wa ni. Ṣùgbọ́n fún àfọ àdúrà, ó gbé gbogbo ẹnu ẹ̀ dákẹ́ o. Gbogbo yẹn bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tọ́ sẹ́nu ẹ̀ o, ọmọ jáde àti yẹn.
Torí òun tẹnumọ́ Ó tẹnumọ́ pé àfikún yà bu Sam Larry sùn dáadáa lórí ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ tọ́ sẹ́nu ẹ̀ rárá. Ẹ̀ script tí wọ́n kọ fún wọn ni ń gbé kan divert ẹ̀. Kò ń ṣe Sam Larry ló pa á, kò dẹ̀ ń ṣe Naira Marley ló pa ọmọ yẹn. Kò tó bá jẹ́ òun ló pa á, wọn ò ní ní gut láti ẹ̀ ti padà wá sí Nàìjíríà after how many months tó fi wá yẹn. Wọn ò ní lè wá, wọ́n máa kọ́kọ́ fẹ́ dúró síbẹ̀ yẹn for long ní ibi tó wà yẹn. Wọn ò ní wọ́n nínú ikú ẹ̀, ikú ilé ló kú. Àti àdúrà àti Wùmí àti gbogbo àwọn tó wà nílẹ̀ àti bàbá àtìyá, wọ́n mọ ikú tó pa, àti Fọláṣadé tó jẹ́ àǹtí ẹ̀, gbogbo wọn ni wọ́n mọ ikú tó pa ọmọ yẹn. Ẹ̀rù kàn ń bà wọ́n ni láti sọ síta, but Ọlọ́run máa kó sí wọn nínú, èèyàn kan á sọ̀rọ̀ síta lọ́jọ́ kan.
Torí ìgbà tọ́rọ̀ bá délẹ̀ sí ṣé kò ṣe pé Sam Larry fúnra ẹ̀ máa padà wá kojú àdúrà pé èwo ni tòun tó wá mú mẹ́nu báyìí?
Ṣé ẹ máa bẹ́tò bọ̀.
Ah. Wọ́n ní àdúrà, wọ́n ló ti open YouTube channel. Wọ́n lórí YouTube channel ẹ̀ yẹn, ibẹ̀ ló dẹ̀ ń upload gbogbo àwọn interview tí ó ti ṣe. Wọ́n níbẹ̀ ló ń gbé sí láti jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbọ́n tó ń fẹ́ sọ, wọ́n ló ní ibẹ̀ ni kí wọ́n lọ. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé wọ́n lórúkọ tó ń lò lórí péjì náà, wọ́n lórúkọ iléeṣẹ́ Mohbad tí Mohbad filẹ̀ gangan, ìyẹn Imolenization. Ìbéèrè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ni pé ipa wo ló kó fún Mohbad nínú ikú Mohbad láti lè sọ ikú pàtó tó pa ẹ̀gbọ́n rẹ̀, tó fi wá jẹ́ pé orúkọ ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n wá rí pé o lè lò láti jẹ́ pé wọ́n náà sì fẹ́ fi ga. Ẹ̀gbọ́n rẹ̀ dẹ̀ ti kú, gbogbo àgbáyé dẹ̀ ń béèrè ikú tó pa, ó dẹ̀ mọ ikú tó pa, ṣùgbọ́n o kọ̀, o sọ. Orúkọ iléeṣẹ́ ló dẹ̀ ń lò. Ó dẹ̀ wù ẹ́ lọ́kàn láti dàbí títí ẹ̀ tàbí kó tó jù lọ. Ó dẹ̀ mọ ikú tó pa, ó dẹ̀ sọ. Àti sójú òpó lẹ̀ gbogbo ẹ̀yà ara lé, ẹ jẹ́ kí a jọ dá sí i gẹ́gẹ́ bá a ṣe máa ń dá sí tẹ́lẹ̀. Wọ́n ní tí o bá ń gbọ́ tí wọ́n ń sọ, tàbí o rò pé bóyá wọ́n jẹ́ kó sọ nígbà tí wọ́n ń sọ, kó má bàa wá padà sọ pé ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn tí wọ́n náà ń sọ yẹn. Ẹ̀yin náà lórí ọ̀fẹ́ láti dá sí i. Ọ̀rọ̀ àdúrà, gbogbo ẹ̀sùn títí ẹ̀ orí Sam Larry ló gbé sí báyìí. Ojú wo lẹ rò pé ẹ fẹ́ fi wo irúfẹ́ ọ̀rọ̀ tí àdúrà ń sọ àtàwọn ẹ̀sùn tó fi ń kan Sam Larry lọ́wọ́lọ́wọ́ báyìí? Hello ma.
Hello, Alhaji. Ẹ kú ètò sá.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ pẹ̀lẹ́ sá, kù sí mi èní. Ẹ ṣé gan ni.
Yes ma. Yes ma.
Gbogbo ilé ńkọ́? Mo kí everybody ń bẹ̀ yẹn o.
Adúpẹ́ ma.
Yes sir, ẹ ṣé gan ni.
Yes ma.
So ètò tẹ́ gbé wá lálákọ̀ọ́kọ́ lórí àwọn oní insecurity. Alhaji, gbogbo ètò yẹn ló wọnú ara wọn.
Okay.
Insecurity, injustice, gbogbo ń tẹ̀ kálẹ̀ lénìí, òun ló wọnú ara wọn. Insecurity a ti sọ ìgbà tí a bá ní good structural system, kì í ṣèní kì í ṣàná láti ń pariwo pé wọ́n ń jíyàn pé àwọn agbénipa tó ń pààyàn, ẹ lọ ẹ pa èèyàn 16, ẹ pa èèyàn 15, ẹ pa ẹnìkan, wọn ò rí justice. Ṣó dìgbà tó bá pa gbogbo òlú tán ni? Where are we going? Táwọn èèyàn bá sọ̀rọ̀, ẹ fẹ́ máa lọ silence wọn, ẹ máa lọ ṣẹ̀rùbà wọn, ẹ máa lọ dáyà já wọn. Téèyàn bá rìn ń lù, á máa wo wájú, á máa wẹ̀yìn. Ara ẹ̀ ní gbogbo àwọn kíní ta dẹ̀ ń wò yìí, gbogbo insecurity, injustice tá à ń sọ yìí, bẹ́ẹ̀ náà ló ṣe so mọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àgbẹ̀ ò lè lọ sóko, oúnjẹ wọn. What are we talking about? Kò sí good healthcare system. Tó bá gbàwọn èèyàn dé hospital, wọ́n á ní kò sábẹ́rẹ́, wọ́n á ní kò sí oxygen, kò sí iná tó máa fi power a lot of things láti fi gba ètò àlàáfíà fáwọn tí àárẹ̀ bá ń ṣe. So gbogbo nǹkan tá à ń sọ yìí, Aláàjì, ó wọnú ara wọn. Tá a bá ń sọ nípa injustice, tá à ń sọ nípa insecurity, bẹ́ẹ̀ náà la tá a bá mẹ́nu bà á, A máa wọnú àwọn aspect míì lóríṣiríṣi, because ìkan ò lè dá dúró without the other. Tá a bá ń sọ pa insecurity, tí ta ló wà insecure? Ṣe bá ráàlú ni? Tá a bá ń sọ pa injustice, ta ni wọ́n ṣe, ta ni tí wọ́n, ta ni ó jẹ́ pé wọ́n fi nǹkan tí ò da tó fi lọ̀ wọ́n pa nípa àyà, àbí a fi ẹ̀sùn nǹkan tí ò ṣe a fi kàn? So gbogbo nǹkan àdé ń sọ yìí, we are talking about Nigerian populace, we are talking about Nigerian citizen. Security kì í ṣe fún nǹkan tí ò lẹ́mìí. Ohun tó lẹ́mìí là ń wá security fún. Even nǹkan tí ò lẹ́mìí, tẹ bá lọ attack ilé onílé, èèyàn wà ń bẹ̀, èèyàn ò sí ń bẹ̀, insecurity ni. Bẹ́ẹ̀ bá gbá fún ṣe ìdájọ́ tó péye lórí nǹkan ìṣẹ̀lẹ̀ tẹ́ ṣe, injustice ni. So báwo ni ò ṣe wọnú ara wọn? Then eléyìí tí àdúrà tó ń sọ̀rọ̀, ẹni tó sọ̀rọ̀ mú kí ẹni tó sọ̀rọ̀ pé wọ́n kú ohun wípé kí wọ́n ti porúkọ ẹ̀. So àti rí pé kò sí àtúnwó asán nínú nǹkan tí wọ́n ṣe mọ́, wípé kí wọ́n ti porúkọ ẹ̀. Àti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àdúrà kan sọ gbogbo tiẹ̀ ni, kò sí nǹkan tó fẹ́ sọ. A jẹ́ ti mọ̀ pé wọ́n ránṣẹ́ ni. A ti mọ̀ pé nǹkan tó fẹ́ sọ, nǹkan tí kì í ṣe pé bóyá ó tọkun ẹ̀ wá, pé àwọn kan àwọn náà fún ní ọ̀rọ̀ sọ wípé kí wọ́n ti ń porúkọ ẹ̀. So kò sí àtúnwí asán kankan mọ́, kò sí àtúnwí asán kankan mọ́. Gbogbo èyí tó ń sọ yẹn, a mọ̀ pé script tán kan fún wọn ni wọ́n sọ wípé kí wọ́n fi ń porúkọ ẹ̀. So gbogbo èyí tó ń ṣe yẹn, Aláàjì, òótọ́ ti ń jáde, òótọ́ ti ń jáde, òótọ́ ti fojú hàn. Gbogbo èyí tí àdúrà ń sọ, tó ń sọ pé Sam Larry, wípé kí wọ́n fi ń porúkọ ẹ̀, kì í ṣòun náà, kì í ṣe Sam Larry. Sam Larry àníwọ̀n bully ẹ̀ àbí kì í ṣàdúrà. Àwọn nǹkan tó ti jọ kúkọ̀ ní Aláàjì, gbogbo nǹkan tó ti jọ kúkọ̀ fúnra wọn wípé kọ́ jáde kọ́ máa sọ. Ẹni tó jáde tó fẹ́ máa rope Prime Boy, pé Prime Boy ló bá ló jẹ́ bá Mohbad jà, ó tún ti jáde ń sìn, ẹ tún ti ta mọ́ kí wọ́n ti ń porúkọ ẹ̀, ẹ tún ti ta mọ́ Sam Larry, pé Sam Larry ló ṣe pé gbá ló ṣe àwo. Aláàjì, àwọn tó jáde láago 3 òru, ọmọ yóò sọ nǹkan kan pa ẹ̀. Àwọn tó jáde láago 3 òru.
Láago 3 òru.
Àdúrà ti just say anything about it. Láago 3 òru tí Wùnmí fúnra rẹ̀ tí wá testify few days ago, tó ní àwọn tó jáde yẹn, àwọn Darosha, DJ Bami àti Rider ni. Àdúrà mẹ́nu mention yẹn, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Tó gbogbo èyí tó ń sọ, wọ́n kàn fi àtàmọ́, wọ́n kàn fi ń wá àtàmọ́ ni, wọ́n fi àtàmọ́, wọ́n fi ń wá àtàmọ́ ni. Ibi tó dẹ̀ ti ń parọ́, ibẹ̀ náà ló tọ́ ti ń jáde, Aláàjì. So kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Gbogbo nǹkan tó ń sọ fún wa, gbogbo ẹ̀ la mọ̀. Wọn ò dẹ̀ lè, kò sí bó ṣe lè parọ́ tó àwọn aráàlú. Gbogbo wa kọ́ la gọ̀, gbogbo wa la mọ̀ nǹkan tó ń lọ. So kò sí pé bóyá pé ẹ tó bá sọ eléyìí, àmọ́ ibi tọ́rọ̀ ń lọ, àmọ́ ibi tọ́rọ̀ ń lọ, àmọ́ ibi tọ́rọ̀ ń lọ. Ẹ dẹ̀ rí pé nínú ibi tí bí irọ́ ṣe ń jáde, òótọ́ náà ló ń jáde, because àwọn try láti cover up ni, but Ọlọ́run sọ pé kì í tó ń ṣẹlẹ̀ yìí, wọn ò lè dọwọ́ bò. Àti rí nǹkan tí VDM tún ti gbé jáde lẹ́nìí nísìn. Ẹ wo chat tán gbé jáde, ẹ wo àwọn tó wà ń bẹ̀, ẹ wo Jìgan bàbá ọjà.
Ìyẹn tiẹ̀ lágbára, ọ̀rọ̀ Chat yẹn lágbára.
Ok. Ẹ Aláàjì, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ìgbà tó sọ pé èèyàn kú, tẹ́ ẹ̀ sọ pé ẹ̀yin concerned citizen, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ kọ sókè, káyìn kan wá ṣe pé kínní tẹ jáde, tẹ ní concerned citizen ní yín, tẹ́ ń wá justice fún Mohbad ní ìwà lọ́tọ̀ ní nǹkan tẹ ti torí ẹ̀ gbé jáde, tẹ́ ń wá ibi tí royalty ẹ̀ wà, tẹ́ ń wá nǹkan tó ní. Ṣẹ́yìn lẹ́bí ẹ̀ ni? Ṣáwọn lẹ́bí ẹ̀ ni, Aláàjì? Let's call a spade a spade. Ẹ wá ń fi ọmọ ọlọ́mọ, ẹ fi ń gbowó. Àwọn tó yẹ kí bàbá Mohbad direct ojú ọ̀rọ̀ kan lélẹ́yìí now, because this is glaring, it's glaring. Ẹ wá gbé account yẹn, sọ pé wọ́n gba donation, and that is the more reason tó jẹ́ pé àwọn tí ọ̀rọ̀ kàn nípa ọ̀rọ̀ ikú Mohbad yìí, they cannot come out because wọ́n ti jẹ́ dodo, wọn lè sọ dodo. Aláàjì, wọ́n ti jẹ́ dodo. Ok, aṣá ti rí tí wọ́n sọ pé Darosha òun ló sọ pé kàn fi account tó tún deliberate pé ok, kì í ṣe account Darosha ló máa fi sí, tí màmá Mohbad ló máa lò. Àwọn nǹkan tó fi kéjì àwọn family yìí nìyí. But báwo lèèyàn ṣe máa fi ọ̀rọ̀ ikú ọmọ ọ̀yàn tó máa sọ pé torí ìgbọ́ nǹkan tó fẹ́ fún ẹ lòún wá káàkiri, ò ní lè fi sọ òótọ́ ọ̀rọ̀? Irú ìlú wo la wà yìí? Irú ìlú wo la wà yìí tí a lè sọ òtítọ́? Wọn lótìtọ́ ló ń gbórílẹ̀-èdè lékè. Kí ni nǹkan tá à ń wá káàkiri?
Ẹni tó dẹ̀ ń dá sí ẹ̀ ń títorí pé VDM fẹ́ dá sí, ó sọ pé òkè tẹ bá sọ pé kò sẹ́nì kankan tó pa, kí ló pa ọmọ yìí? Ó dẹ̀ fi ó kan, ó fi kún èjì wípé tí ò bá jẹ́ pé ìdí kan á jẹ́ ìdí míì, ẹ̀ràn lọ sẹ́wọ̀n. Ìjọ́ òun la fẹ́ dẹ́kun ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìjọ́ òun la fẹ́ dẹ́kun ìbàjẹ́? So Alhaji, Ọlọ́run kó ṣàánú fún wa ni o. Ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán, ká máa wòran bọ̀, ká máa gbogbo àwọn tí Ọlọ́run máa lò lórí ọ̀rọ̀ justice yìí, kì í ṣe lórí ọ̀rọ̀ Mohbad nìkan, but gbogbo àwọn tọ́lọ́run máa lò fún wa láti tún gba òmìnira wa padà lọ́wọ́ àwọn amúnisìn, pé kékọ́ náà kó pé wọn dìde, ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́, èmi àti ẹ̀yin àti àwọn aráàlú tó kù tọ́lọ́run bá fẹ́ lò, kọ́lọ́run kó jọ kó gbé wọn dìde, kó dáàbò bo gbogbo wa, kó bá dáàbò bo VDM, gbogbo àwọn tó fẹ́ sòótọ́ tẹ́rù ń bà, kọ́lọ́run kó jọ kó di kó bá wa strengthen wọn, kó wà pẹ̀lú wọn, kó bá wà pẹ̀lú ìdílé wọn. Àbí irú ìlú wo la wà tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àfi irọ́ all the time, àfi irọ́ all the time? Níbo là ń lọ tá àbọ́kọ̀? So Alhaji, kò sí àní-àní, òtítọ́ tí ń fojú hàn. Ṣé Wùnmí máa tún padà jáde nísìnyí, á sọ pọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ ni? Pọ́rọ̀ ò tún rí bẹ́ẹ̀ mọ́ ni? Àbí ó ti dárúkọ Ráídà ẹ̀sìn, ó ti dárúkọ Darosha, ó ti dárúkọ kí ló ti ń porúkọ ẹ̀, ẹnì kẹta, ó ti dárúkọ DJ Bami. Alhaji, àní àwọn tó jáde láago 3 yẹn, ibẹ̀ lọ́rọ̀ kú Mohbad wà. Tó ti yẹ yín sà?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín dáadáa.
Ibẹ̀ lọ́rọ̀ kú Mohbad wà, because nígbà tóun ń sọ̀rọ̀ ń sìn, kò sọ̀rọ̀ lọ sí side pé àwọn mẹ́ta tó jáde, ẹ fẹ́ dà lé nọ́ọ̀sì lé lórí pé nọ́ọ̀sì ló gun ní injection, ó wá react sí, but àwọn oògùn tó ti lọ rà, Alhaji, ẹ tún lọ wo kíní voice note tí Yomi Fabiyi tó leak lórí tí Wùnmí, ẹ tún lọ tún ọ̀rọ̀ yẹn gbọ́. Ó ní àwọn drugs tó lọ rà tó jẹ́ pé ó fẹ́ ṣì sọ, but ó tún try láti caution lára ẹ̀.
Ah, ọ̀rọ̀ náà lágbára.
And you are now alleging, ẹ wá allege pé nọ́ọ̀sì ni. Oògùn tẹ́yìn ti kọ́kọ́ fún kọ́, you did not talk about that. Oògùn tẹ́ ti kọ́kọ́ fún kọ́, àwọn oògùn tá lọ rà, ta ló kọ prescription oògùn tẹ́ lọ rà fún yín? Ṣé lóòótọ́ ni pain medication lẹ lọ rà fún? Tó bá dẹ̀ pé pain medication di Panadol ni, how strong is the pain medication? Ẹ wá dọwọ́ bò yẹn mọ́lẹ̀, ẹ wá ń sọ pé nurse, because ìyẹn náà ó ti accept pé torí pé nǹkan tó fẹ́ jẹ. Òtítọ́ máa jáde lágbára Ọlọ́run, kò sí ló lè ṣe lè pẹ́ tó àmàrí justice gbà. Ẹ ṣe àdúpẹ́ sà, Aláàjì, ẹ máa bẹ́tò lọ. Ẹ ṣe sà.
Ẹ ṣe mọ́ mi.
Yes sir, ó dáhùn sà.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá.
Ntẹ́mi kan rí ni pé ṣe rí nǹkan tí ò bá ti yéèyàn, ó máa ń clear bí ìgbà tí èèyàn ń wo fíìmù wájú Ọlọ́run ni. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, ó ti kọjá nǹkan tí a lè máa sọ pé àwọn kan ni wọ́n lágbára lórí ẹ̀. Ó fẹ́ dàbí pé Ọlọ́run fúnra ẹ̀ wá involve lórí ọ̀rọ̀ tá à ń bá lọ yìí. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí ìgbà tó jẹ́ pé Ọlọ́run fúnra ara ẹ̀, àwọn olórin á ní bàbá lókè wá involve lórí nǹkan táwọn ń ṣe. Ó fẹ́ dàbí pé fúnra ara Ọlọ́run fúnra rẹ̀ ló wà involve lórí ọ̀rọ̀ yìí, because bá a ṣe ń tó ni wọ́n ń dàrú, bá a ṣe ń tó ni wọ́n tún ń dàrú, bá a tó ṣe ń tó ni wọ́n tún ń dàrú. Hello.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Jagun kọ́ yìí.
Àwa nìyẹn sir, èmi nìyẹn o bàbá.
Ẹ káàbọ̀.
Ẹ kúrò lẹ́ sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ pé tó sir, Adàkú akú weekend ni.
Àwa nìyẹn.
Mo kí everybody, mo kí gbogbo family, mo kí gbogbo àwọn ọmọ mi wa àti daddy. Mo kí everybody lápapọ̀.
Àwa nìyẹn.
Ojú òní tiwa.
Àmì o.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tẹ gbé wá yìí, ṣe rí insecurity yẹn, ó ti kó gbogbo ẹ̀ papọ̀. Ẹ get, ó ti kó gbogbo ẹ̀ papọ̀ because security tá a ní ni. Tó bá yẹ pé security wà ní, ọ̀rọ̀ Mohbad yóò ní débi tó yẹ kó dé yìí. Kò ní débi tó yẹ kó dé yìí rárá. Security tá a ní ni. So ṣe rádùúrà gbogbo nǹkan tó ń kan yẹn, ẹ jẹ́ kó máa kọ́ lọ. Bẹ́ẹ̀ ni bó ṣe ń fi ọ̀rọ̀ gún àwọn Sam Larry, ṣé bó ti kọ́kọ́ pariwo Prime Boy pé Prime Boy ló pa ẹ̀gbọ́n òun. Prime Boy, báwo ló ṣe mọ̀? Cynthia ló sọ fún mi. Ńgbà tó bá yá náà, wọ́n sì máa invite ẹ, ó máa sọ bó bí ti Sam Larry náà ṣe jẹ́, ó máa sọ bó Sam Larry ṣe jẹ́. Ṣèpé Sam Larry ń gbébọn, ó máa fi hàn wá, evidence á máa rí i.
A máa rí ẹ sì jẹ́ kó máa sọ because mo mọ̀ pé
Toró ó sọ jáde frankly ni pé Sam Larry gbébọn.
bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó máa sọ lọ, kó máa sọ lọ, because tọ́rọ̀ yìí bá dé stage kan, Sam Larry sì máa yíjú padà sí i. Gbogbo àwọn tí ọ̀rọ̀, gbogbo àwọn tó, bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tọ́rọ̀ ò kàn, gbogbo àwọn tí ò sí nígbà tó pa, tó ń pariwo pé àwọn náà pa, àwọn náà pa, àwọn náà pa, tó bá dé stage kan, wọ́n sì máa yíjú padà sí i. Wọ́n máa yíjú padà sọ̀rọ̀ ẹ̀, wọ́n á lókè ó da nǹkan tẹ̀ ń bò, a fẹ́ mọ àṣírí yẹn, báwo ni kú ọmọ ṣe jẹ́. Wọ́n wá ṣe bẹ̀rẹ̀ fresh case, wọ́n wá bẹ̀rẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìwádìí láti ilẹ̀. Ẹ máa rí ibi tọ́rọ̀ yẹn ṣe máa padà já sí nìyẹn, because okay, nísìnyí ayé DJ Bab, wọ́n ti sọ tẹ́lẹ̀ pé tọ́rọ̀ ẹ̀ bá ṣe ń pẹ́ sí làṣírí á máa jáde, làṣírí á máa jáde. Okay now, ẹ jìkan tó jáde ń sìn tó wá ń sọ wípé ẹ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ kì í ṣe pé bóyá pé òun bá wọn ṣe kíní kan, òun náà ń wá justice ìgbà tó dọ̀rọ̀ kíní kan gbogbo. Ok, ńgbà tó mọ̀ wípé justice ló ń wá, gbogbo àwọn tó dé wà nínú kíní yìí tó rí wípé ọ̀rọ̀ wọn ò ṣe kíní, ọ̀rọ̀ wọn ò bá nǹkan tí wọ́n ń wá mu, ó ò ṣe ti kúrò ń bẹ̀ ńgbà yẹn, ó ò ṣe ti sọ jáde látilẹ̀. Ó ṣe wá jẹ́sìn yìí tí very dark man jẹ́ jáde tó wá lọ wá gbogbo chat yín ló ṣẹ̀ wá jáde ló sọ wípé ẹ o kò ṣe pé wọ́n náwó sí kíní kan kíní kan, igbá kan àwo kan. Kí ló sọ lẹ́nu? Kí ló bí ẹ? Tó bá jẹ́ pé lótìtọ́ àti òdodo o ò mọ nǹkan kan pa ẹ̀, gbogbo àwọn evidence tí very dark man kalẹ̀, gbé jáde fún wa, ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ká mọ̀ nǹkan tó ń fi ẹgbẹ́ ẹ kíní platform tẹ̀ dálẹ̀, ká mọ̀ nǹkan tó ń fi ṣe, ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Gbé gbogbo ẹ̀ jáde, everybody rí. Tó bá jẹ́ pé lótìtọ́ àti òdodo o ò nínú méjì sọ ọmọ yìí, nǹkan òtítọ́ àti òdodo òun wá justice fún ni, gbé jáde everybody rí. Ọ̀rọ̀ ẹnu kọ́ la need, evidence la need. Ok, gbogbo chat wa rèé o, chat tàjọ chat rèé o, voice note tá à ń ṣe rèé o, gbogbo ẹ̀ rèé, ẹ lọ play ẹ̀. Tó bá yẹ pé mo sọ̀rọ̀ tó against Mohbad ń bẹ̀, ẹ gbé síta fún mi kí n rí. Ó ṣe yẹn wá bọ́ síta, wá ń sọ̀rọ̀, ó wá ń sọ̀rọ̀. Ta ló mọ̀ pé jì gangan náà lọ́dọ̀ òun náà wà nínú àwọn tó ìjẹ́ kan rí justice tẹ́lẹ̀, tí ó bá jẹ́ pé bóyá ọ̀rọ̀ kan á sì tún ṣáà tún àwọn tó máa jáde lọ́la ń sìn, tó máa tún karúkọ ẹ̀ jáde lọ́la ń sìn, ṣáà túmọ̀ wọn ni. Bó bá ṣe ń pẹ́ sí làṣírí ṣe máa tú. Bó bá ṣe ń pẹ́ sí, ọmọ yìí ti sọ, ó lóun ò ní gbà ìmọ́lẹ̀ dẹ̀ lórúkọ ẹ̀, ó lóun máa tàn mọ́lẹ̀ sí gbogbo ẹ̀ ni. Ó di dandan kó tàn mọ́lẹ̀ sí ni, ó ṣúọ̀, ó di dandan kó tàn mọ́, ó di dandan kó tàn mọ́. Ókè, àdúrà tó wà lọ gbé, tó lọ gbórúkọ kọ́mpìyẹ̀nsì tó fi ṣe kinní, ṣé rò pé òun lè lọ ni? Kó lè lọ náà, because ìwọ tó mọ kú tó pẹ̀gbọ́n ẹ̀, tó lè jáde síta kó sọ, tó o bá tẹ̀ síbẹ̀ gbà tẹ́gbọ́n ẹ̀ kú gan, ṣé kò yẹ kó bara jẹ́? Ṣé kò yẹ kó jà? O ò jà, o ò ṣe kọ́kọ́. Ìwọ tó wà ń bẹ̀ ńgbà tó kú, o ò sọ̀rọ̀. Àwọn ò sọ̀rọ̀ ń pa àwọn tó jáde lọ tán lọ rògùn láago 1 àbí aago 3 òru. Àwọn tó jáde lọ yẹn, kí lọ́ lọ ṣe? Irú ògùn wo náà lọ rà? Ta làwọn tó jáde lọ? Wọ́n ẹ̀ sọ̀rọ̀ ń pa yẹn. Kí ló ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sí Mohbad láago 3 òru tá ẹ fẹ́ fi lọ ro ògùn? Nǹkan tó ṣẹlẹ̀ sí la fẹ́ mọ̀ ní time yẹn. Ẹ sọ̀rọ̀ lọ gbogbo bẹ̀ yẹn. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ẹlẹ́gbẹ́ lọ sí hospital, ó dákẹ́ lọ hospital. Ṣé ẹ̀ la wà after ni? Àní nǹkan tó ṣẹlẹ̀ sí inú ilé la fẹ́ mọ̀, because inú ilé ló kú sí. Ṣé Sam Larry ló wà pamọ́lé ni àbí Naira Marley ló wà pamọ́lé? Ṣèbọ́n ni Wùnmí náà ló ti ń ṣì sọ yẹn ń sìn tó ní ẹ kínní kan, wọ́n ní àwọn bàbá, àwọn daddy Liam, àwọn daddy tálà, àwọn daddy Liam yẹn. Ẹ sì máa rí bí ẹ sì máa padà rí daddy Liam, ọ̀rọ̀ sì ń padà bọ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, bó bá ṣe ń pẹ́ sí náà ni gbogbo information ṣe máa jáde. Bó bá ṣe ń pẹ́, ṣèbí ọ̀rọ̀ campaign tí ń bọ̀ ń sìn, Tinubu dàkẹ́rẹ́ kò gba nonsense. Ẹ jẹ́ kọ́wọ́ yẹn kó fẹ́ lọ disturb nǹkan gọ́ọ̀mẹ̀ntì sí ẹ máa rí nǹkan tó máa padà ṣe. Gbogbo àwọn tó bá náà bẹ̀ kò kọ̀ kó jẹ́jú wọn tó bá máa disturb tiẹ̀, ẹ máa rí nǹkan tó máa padà ṣẹlẹ̀. Tinubu ṣe wà yẹn, politics ni, ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe. Kò kọ́ tó bá dọ̀mọ̀ yẹ́n tó bá máa gé lẹ́sẹ̀, kò kọ́ kó gé lẹ́sẹ̀ dànù. Tó bá máa di lọ́wọ́, kò kọ́ kó gé lẹ́sẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni, kò kọ́ kó gé lẹ́sẹ̀ dànù ní time election, ní time second time ẹ̀ pé kó wá lose ẹ̀, kò ní gbà. Nǹkan tó fi mú tó fi lose Èkó ní governor, kó tó ní alákọ̀ọ́kọ́ tó lose Èkó, ẹlẹ́kẹ̀jì bá dé ọba tí ń sọ pé kó tún lose ẹ̀, onígbà tó bá ti rí pé nǹkan tó máa jẹ́ kó lose second time wọn lélẹ̀, nǹkan tó máa padà sí ló máa ṣe sí i. Wọ́n kọ́ta kó sọ fáwọn tó lọ́wọ́ bẹ̀ pé bẹ́ẹ̀ máa kó Nàìjíríà rẹ̀, máa kó Nàìjíríà, wọ́n máa wádìí nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Nǹkan tó máa padà ṣẹlẹ̀ nìyẹn, because politics ni. Tinubu mọ̀ nǹkan tó ń ṣe, kò ní jẹ́ kó díṣẹ́ òun lọ́wọ́. Ó mọ̀ nǹkan tó ń ṣe náà. So gbogbo àmọ̀ pé òun náà ló wà ń bẹ̀ ló di àwọn ọlọ́pàá lọ́wọ́ mú. Mi ò fẹ́ kán ṣiṣẹ́ wọn, because ìgbà tí girl woman ti ṣe protest l'Abuja, Tí wọ́n tó wà lẹ́kọ̀ọ́ nígbà tó dẹ̀ ọ́dà àwọn ọlọ́pàá l'Àbújá pé kán arrest ẹ̀ lórí kíni? Lórí kó ṣe protest tí ò ṣe kó dá wàhálà rẹ̀ sí sílùú. Kí ló mú tó fi ọ́dà àwọn? Ṣé ó dárúkọ ẹ̀ ní protest náà ṣe lọ́hùn? Ṣé ó dárúkọ ẹ̀? Irú àwọn tó ń bọba jẹ́ nìyẹn. Ṣé ó dárúkọ ẹ̀ lọ́hùn? Òkú lè kò lọ ọ́dà lọ́hùn pé kọ́ lọ gbé kíníkan kíníkan. Ìwọ náà ló tún sọ ń gbà ẹ pé wọn ò lè rí justice fún Mohbad, kíníkan kíníkan, wọ́n ní drug ló pa, wọ́n ní kíníkan ló pa ẹ́. Ẹ máa rí ibi tó máa padà já sí. Ẹ máa wọ́n ó sì ń já wọn jẹ́nu ni. Tó bá yá, wọn máa sọ jáde. Ó kù díẹ̀ fún wọn. Ẹ máa dé tòlọ́sà.
Ẹ ṣeun gan ni Jagun, ẹ ṣeun. Tó bí ó bá ṣe ń sú wa làwọn kan á ní kò sì tún sú àwọn, bó bá ṣe ń sú wa làwọn kan á tún ní kò tún sú àwọn. Ǹjẹ́ gbogbo ọ̀rọ̀ bó ṣe ń lọ yìí, àdúrà náà mọ̀ lẹ́nu ọ̀rọ̀, àdúrà náà mọ̀ ní ẹnu ọ̀rọ̀. Sam Larry ló mọ̀ ń takò.
Mo kí gbogbo ilé o.
Ẹ ló máa mọ́ni ní àjàṣòro yé Èkìtì.
Èmi ẹ o, a kú weekend.
Yes ma.
Mo kí gbogbo ilé pátápátá láìka yẹ ọkàn o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ètò wo là ń dá sí? Torí ìròyìn àwọn ará kínní ni mo gbọ́ tẹ̀ ń kà lọ́wọ́.
Pẹ̀lú tàdúrà tí ó ń fẹ̀sùn kan Sam Larry pé kán mú Sam Larry dáadáa, pé torí àwọn náà fìyà jẹ Mohbad, pé nítorí náà ó yẹ kán mú àwọn Sam Larry dáadáa. Àdúrà ló ń tẹnu mọ́rọ̀ yẹn.
Orí ẹ̀ ní òpè.
Ó dẹ̀ ní Sam Larry ó ló ń lò bọn, oníjọ́ tó dẹ̀ lóhun ò lu Mohbad yẹn, ó ló lù gánjọ́ yẹn tó ṣe léṣe.
Ó tiẹ̀ dáa, Aláàjì, ó dáa, ó dáa. Tí gbó bá ti ń fa gbùrù, gbùrù á máa fa gbó. Ibì kan làṣírí ikú tó pa Mohbad àgbàtù. Ẹ fi wọ́n lẹ̀, gbogbo wọn ò lè jẹ́ lọ. Àtàwọn tó ń sọ pé kò sí Sam Larry ilé, kò sí Naira Marley ilé, ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Èèyàn ti lè prepare nǹkan tó fẹ́ ṣe sílẹ̀, kó ti gbéṣẹ́ lé àwọn tó fẹ́ ṣiṣẹ́ lọ́wọ́, kó wá travel lọ, pé kọ̀rọ̀ yẹn má bàa kán má bàa sọ pé òun sí ń bẹ̀. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ tá à ń fà, ẹ rí ibi tí gbogbo ẹ̀ máa yọrí sí ìgbà bá yá. Bó bá ṣe ń pẹ́ sí náà láṣírí wọn máa tẹ̀ tú sí. Orí àdúrà yẹn ni ò pé ní tiẹ̀. Orí àdúrà gbogbo àwọn tó jẹ́ pé ó ń dààmú ẹ̀gbọ́n ẹ̀, tán lé ẹ̀gbọ́n ẹ̀ kiri, èwo ni ò mọ fèsì ẹni? Èwo ni ò mọ fèsì wọn nínú ẹ̀? Àwọn tó wá pa ẹ̀gbọ́n ẹ̀ mọ́lé, ṣé kò mọ fèsì wọn ni? Àwọn eruku tó ń kó káàkiri, tán lé ẹ̀gbọ́n ẹ̀ kiri, ṣé kò mọ̀ wọ́n? Tán bá ti mú Sam Larry àti Naira Marley dáadáa, wọ́n á mú àdúrà náà dáadáa, wọ́n á mú Wùmí dáadáa, wọ́n á mú bàbá Mohbad dáadáa, wọ́n á mú ìyá Mohbad dáadáa, wọ́n á mú àwọn tán ní wọ́n ṣe kóra wọn jọ pọ̀, tán ní wọ́n ṣe mítì ọ̀ràn lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n á mú àwọn yẹn náà dáadáa. Nǹkan tán ṣe mítì lé lórí tí Ìyábọ̀ Òjó tó jẹ lídà wọn, àti Jìgan bàbá ọjà, àti PA Davido, àti lọ́ọ̀yà, gbogbo wọn náà máa mú dáadáa. Nǹkan tí gbogbo wọn rí lọ́bẹ̀, tí gbogbo wọn wà rú ọwọ́, gbogbo wọn àti Kàrímọ́ àtàbúrò ya Mohbad, gbogbo wọn yẹn pátá ló mọ kú tó pa Mohbad, àti Bella Shmurda, gbogbo wọn náà máa mú dáadáa. Ìyẹn lọ tibẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ṣe lórí ọ̀rọ̀ ìjọba Nàìjíríà tán sọ pé kò ṣe kékeré kan, kò ṣe ní. Ẹ jọ, gbogbo nǹkan tán dárúkọ pé ó ṣe sí North yẹn, èwo ló ṣe sí South West nínú ẹ̀? Ṣèbí ọ̀dọ̀ wọn náà ní Tinubu tún roko sí pé kó lè lọ, kó lè dìbò second time fún àtòkò wálé. Ọmọ àlè ní gbogbo wọn tán tó kó wá, tán wá tọ̀ sílé. Wọ́n tó kó wá, wọ́n wá balẹ̀ jẹ́ ni. Ó ń fẹ́bọ̀ àwọn ará náà tí báyìí. Gbogbo ilẹ̀ Yorùbá tó ti jáde, wọ́n ń jìyà, wọ́n ráre ń bẹ̀. Ọ̀nà Ìbàdàn sèkó, Ọlọ́run ló mọjọ́ tán ti ń ṣọ̀nà yẹn tán rí ṣe. Ṣé wọ́n ti parí ẹ̀? Èkó ibi tó kọ́lé sí ní àgbàrá ń gbé wọn lọ́nbẹ̀, kò rí nǹkan ṣe sí. Ọdọọdún lòjó rù wọ́n lọ tó ń wọlé lé wọn lórí, kò rí nǹkan kan ṣe sẹ́kọ̀ọ́. Bó bá kúrò lábújá, Èkó yẹn ló ti ń padà bọ̀ wá sí Èkó.
Tó ọ̀rọ̀ wọn kan tẹ̀ nítumọ̀ ní tiwọn, bó bá ṣe àtòun àtàwọn ará nọ́ọ̀tì, bó bá ṣe wù wọ́n kán ṣayé ara wọn. Bẹ̀tì títí tó bá pẹ́ bóyá á mọ̀ pé ilé làbọ̀ sí mi oko. Nǹkan tó ń tán lọ́dún eégún, ọmọ aláàgbà ó ń bọ̀ wá rà yan àkàrà jẹ. Bó pẹ́ títí nìsín, bó pẹ́ bó lọ́dún 8, ṣèbí ó ń padà bọ̀ nílé.
Ọdún 8 padà pé.
Á padà pé, á padà pé. A mọ̀ pé kì í ṣe òun ló ń ṣèjọba, ṣùgbọ́n kán máa wo ìyàtọ̀ lọ́ọ́ máa fi jẹ gbogbo wọn. Ìyàgbọ́ alẹ́ lọ́lọ́ máa fi jẹ wọn. Ìṣetán ṣe ń fìyà jẹ gbogbo wa ẹ̀. Àwa tá a wà lamẹ́ríkà níbí, ìyà là ń jẹ, kò sí ìgbádùn kan fún wa níbí. Àwọn tó wà nílé náà wọ́n sanná ní kiri adẹ̀lá níjọba. Gbogbo wọn máa wo nǹkan tágbẹ̀yìn wọn. Lọ́rọ̀ tí àdúrà ní tiẹ̀, òun gan kán mú kán, òun gan ló yẹ kán kọ́kọ́ mú.
Ó ní Sam Larry ó ní ká bu Sam Larry sọ pé tó ló ń gbébọn kiri o.
Kán mú àdúrà dáadáa, kán mú, kán so ṣòkòtò ẹ̀ mú, kán má jẹ́ ó bọ́, kó jẹ́wọ́ ikú tó pẹ̀gbọ́n ojú ẹ̀ náà ṣe pẹ̀gbọ́n orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ ọmọ àlè. Ẹ má bètò bọ́jà rẹ̀.
Ẹ dà mọ́.
Ọmọ àlè ni ọmọ.
Wọ́n nígbà tó lóun fẹ́ dalẹ̀ ayé, ọ̀rọ̀ ló fi dà. Báyé ò bá tún ní símọ́ náà, ọ̀rọ̀ náà ni, ọ̀rọ̀ náà ló tún máa tún padà síbẹ̀ nígbà tí ò bá tún ní sáyé mọ́. Òun ló ṣe ń jẹ́ pé bí oníkálukú ṣe ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ nǹkan tí wọ́n rí, ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ ń tẹnu bọ̀, wọ́n ń sọ nǹkan tí wọ́n ò rí. Àtẹni tó sọ tó rí, àtẹni tó ń sọ nǹkan tí ò rí, ọ̀rọ̀ náà ni gbogbo wọn ń sọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá ti gbọ́rọ̀, a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ wá. Ọ̀rọ̀ tá a bá mú wá ni gbogbo ẹ̀yin aráalé máa sọ sí. Òun ló máa jẹ́ ká mọ ibi tá a fẹ́ gbé ọ̀rọ̀ kà. Wọ́n ní ọ̀rọ̀ gan fúnra ẹ̀ ó tóbi ju ẹni tó ń sọ lọ. Àbúrò Mohbad tẹnumọ́rọ̀ pẹ̀lú gbogbo evidence tí wọ́n ti release jáde, bí evidence ṣe pọ̀ tó nígboro ayé, bí wọ́n ṣe release ọ̀pọ̀lọpọ̀ evidence tó, ǹjẹ́ ẹ mọ̀ pé síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ tí àdúrà ń sọ ni pé ẹ̀gbọ́n òun Sam Larry, ẹ̀gbọ́n òun sọ́fà gan lọ́wọ́ Sam Larry, pé Sam Larry ó ní fídíò tá a rí yẹn, ó ní ìdí tí fídíò yẹn tí ò fi ju bí 9 seconds lọ, òun ni wípé ẹni tó ń ya fídíò yẹn ó lẹ́rù bà á nígbà tó ráwọn Sam Larry, ó níyẹn ló fà á tí ó ṣe sáré stop fídíò náà. Sam Larry fúnra ìdẹ̀rẹ́, ariwo tó ń gan náà ń pa ni pé ẹni tó bá ní full video yẹn lọ́wọ́ tó lẹ́fídẹ́ǹsì, ó ní kán gbé jáde. Ó nítorí pé ó lóun fọlọ́n búra o pé ní tòun òun ò fọwọ́ kan Mohbad. Ṣùgbọ́n gbogbo bọ́rọ̀ ṣe ń lọ yìí, ó máa ń jọ bí ìgbà tó jẹ́ pé ọjọ́ kan la máa rí òótọ́ ọ̀rọ̀ gbẹrẹgẹdẹ. Ẹ worú WhatsApp group tí Very Dark Man, Ọlọ́run ló tiẹ̀ mọ ibi tóun ti rí kinní yẹn, Ọlọ́run nìkan ló mọ ibi tí Very Dark Man ti rí kinní WhatsApp group chat yẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ á máa fi ọkàn ká máa fi bá bọ̀. Èní ní ọjọ́ Sátidé, weekend la wà, a ní ká má ṣàlàyé yọjú sí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì wa. Apá bí la ti máa dá dúró for now. Nígbà tó bá tún di ní ọ̀la Sunday, kẹ́ẹ̀tọ́ retí wa, a tún máa mú tuntun wá fún yín. Títí ìgbà náà, a kì í pé ẹ kú ìkàlẹ̀ tí yín tòótọ́. Quadri Hamzat, ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.